Ṣẹ́gun Kẹ́hìndé Adérẹ̀mí.
Òjíṣẹ́ Ọlọ́run.
Tí gbogbo èèyàn ń pè ní Olóyè kan.
Kan sà, ẹ ti wà nídìí iṣẹ́ yìí bí 50 ọdún, sà.
Ó dà bẹ́ẹ̀.
So far so good.
Bí ọba ti ju bẹ́ẹ̀ lọ díẹ̀.
Bó ṣe wá rí lè ní, sà, kí lè sọ àti wọnú internet báyìí, àti wọnú social media síbẹ̀ ń ṣiṣẹ́ yín tẹ́lẹ̀, kí ni àmúyẹ, kí ni àbùkù tó wà bẹ́ẹ̀?
Bó ṣe rí lónìí, ó lágbára o, ó lágbára o. Àwọn kan ló dá sí ní, èmi ní kò dáa mọ́.
Èyí ni ò dáa mọ́.
Àwọn kan ní ó dá sí. When there is so much ohun tí àwọn Yorùbá ń pè ní ọ̀làjú ní máa ń bà nǹkan jẹ́ ni. It's like we are sinking. It's like, yes, it's like we are sinking. But with time, we will find our level. But at the same time, we are moving at least a little bit different. But it's not as better as before. It's not.
Nígbà náà lọ́run tí orúkọ yìí pọ̀, ariwo wà, gbogbo ẹ̀ wà, sà, nígbà yẹn àti sí, kí lè sọ fáwọn èèyàn tó ń fẹ́ yín, tó ń tẹ̀lé yín?
Well, ó ní mo lè sọ fún àwọn olólùfẹ́ mi àtàwọn tó ń tẹ̀lé mi ni pé àwa ò lọ, àwọn níbi kankan tá à ń lọ. Ikú ló ń gbaṣọ ní ọrùn ewúrẹ́. Lórúkọ Ọlọ́run kò dẹ̀ tí yá wa láti lọ. Ẹni tí ó bá lọ yóò ṣáájú wa máa lọ. Wọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. In another few months, Aláàfin kí bàbá tó kú, kí bàbá yìí, ọmọ kúkú kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn gbọdọ̀ pé ní ọmọ àdábálẹ̀, ọmọ àdábòsí.
Kábíyèsí o. Kábíyèsí.
Ó kù ọ̀sẹ̀ 2 a fẹ́ finalize ọ̀rọ̀ tá à ń sọ yìí pẹ̀lú wọn àti lọ́ọ̀yà wọn, Afẹ́ Babalọ́lá lẹ́lẹ́mìdé. Ṣùgbọ́n ọgbà náà ni kò bàjẹ́, torí gbogbo táwọn àgbàlagbà ẹ, gbogbo ẹrù yẹn sọ ni pé ẹ má ju kíní ilẹ̀, ẹ má jẹ́ kó máa lọ báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan ìtàn ìṣẹ̀ǹbáyé wa, ìtàn tó ní làákàyè wa lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà òde òní, wọn kì í fẹ́ sponsor ohun tó dáa, wọ́n fẹ́ kówó lórí nǹkan tó dáa, wọ́n fẹ́ nǹkan pápápápápápá táwọn lè sáré rówó láàrin ìjọba 3 sí 5. Iṣẹ́ tó dẹ̀ dá níṣẹ́ wa kò rí bẹ́ẹ̀ rárá.
Ìyàtọ̀ Kànràn àti òjíṣẹ́ Ọlọ́run Kànràn, òjíṣẹ́ Ọlọ́run Adérẹ̀mí, ẹ sọ fún wa.
Ìyàtọ̀ wà mẹ́ o.
Ó yá, ẹ já wo.
Ẹ̀yin Aláàfin Kànràn, ìyàtọ̀ ní actor. Bíṣọ̀bù, Archbishop Adérẹ̀mí Akérẹ̀mí, ọ̀tọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run.
Bára ẹ má lè méjèèjì.
Ẹ máa ń dáhùn èèyàn lóhùn, iṣẹ́ méjèèjì yẹn wọnú ara wọn. An actor, a presenter, a writer is a servant of God. Ohun tó ń preach ni káwọn èèyàn kúrò nínú ẹ̀ṣẹ̀, kí wọ́n ṣe dáadáa. Tó bá ṣe báyìí, èrè ẹ̀ ní. Tó bá ṣe báyìí, èrè ẹ̀ ní. Tó bá ṣe kan báyìí, tó máa já sí rè. Ẹ̀kan báyìí, tó máa já sí rè. Táwa lè fẹ́ sọ̀rọ̀ nípa acting, a good writer will write a script and give it to a good actor to interpret. That is a good actor.
Bàbá, ká fẹ́lẹ́ ká máa ká tó fẹ́lẹ́ ṣe lọ, sà, ṣé ẹ ráyè dáadáa mọ́ ni, àbáwọn èèyàn tẹ́ kàn pè ní òkè máa ní òkè sábà máa pè é?
Kì í ṣàìráyè. Ọ̀tẹ̀ rìkíṣí kẹ́ni má ní àkànràn yóò gba gbogbo owó iṣẹ́ ìkànràn, kò ní bá yín manage ìdíre padà lẹ́yìn olówó. Àwa lọ gbé mọ́tò 505 láti kó lówó wọnú ẹ̀. Àmú agbádá tó ti kíran táwa bá mi ti wọ̀ láti ayé pọ́ùn àníkókò wọ̀ kó solówó, torí ìwé táwa kà àti tírénì ta ni àwa wá sọ fún yín pé kò rí bẹ́ẹ̀.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Má jà ṣe bẹ́ẹ̀. Àbí abẹ́ ṣe nǹkan tó lówó máa mú àwọn àdá minerals àtomi ṣe náà, kò rí bẹ́ẹ̀. Ẹ manage tí wọ́n fẹ́ ṣe, ẹ ṣe tábà ní ṣe ìdáfilẹ̀. Òun ló jẹ́ kí púpọ̀ nù wọn máa lọ kún fún àwọn ọmọ kéékèèké sí ọdún kan máa ṣe arúgbó nígbà tí ìyá Òṣogbo sì wà láyé, tí ìyá Rèmó wà, tí ìyá Wẹ̀rọ wà.
Tí Kíláàsì ìyá lóró náà wà ń bẹ̀.
Àbà àbà níṣẹ́ dẹ̀ wà lára wọn bí nǹkan mi.
Bóyíbóyí náà wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀. So where we headed? Something is wrong somewhere and nobody is trying to help the issue, so we are not getting it right. Tó sì fà á rèé, oníkálukú ìfẹ́ inú ara ẹ̀ ló ń lé. Tí Mo fẹ́ jẹ èso tí mo fẹ́ jẹ, tí mo fẹ́ jẹ, àfẹ̀mí àfẹ̀mí lọ́sùn adébútà adé.
A máa rí bàṣà.
Àmì Ọlọ́run.